Law, it's for general people, not personal. Law doesn't mean can I do it or I cannot be able to do it. Law is something of universe, of a collective law for a particular people. Either you do it or you don't do it. We might have some people that do it. When you don't have law that bound each one of the people living in a particular place, everybody will be doing whatever he loves. And once you do those things, there is no law.
Hello, hello, Hello. Without law, don't you have common sense?
The law of fatwa means
Yes, I got to shut up. I'm talking when you talk.
Shut up also. You are why are you shouting at me? Shut up also.
When I talk,
Is it because you ask your program?
Jẹ́ kí aláwa ẹjọ ẹ̀hún mo bẹ gbogbo ẹjọ.
Èwo ni shut up? Shut up. How old are you, idiot?
Ẹ̀hún gbogbo ilé ẹ̀hún tẹ́ bá ẹ̀hún tá bá ti mú topic báyìí wá nǹkan kékeré ló máa fi kẹ́wọ́ gbogbo ilé ẹjọ.
Calling me shut up because you are in program. You are pissing me off. Idiot. Ó sọ fún mi pé kí n shut up.
Ẹjọ bàbá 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 ẹjọ ẹjọ.
Orí ẹ̀ dàrú.
Ẹ orí mi, èmi lè ń bá orí mi ló dàrú, orí mi ló dàrú.
Òun fún mi látẹ̀.
Bàbá bàbá ẹjọ, èmi làfà ń bá wí. Ẹ aláwa ẹ ṣí máa kẹ́ tẹ̀síwájú.
You are You are telling me to shut oh, wọ́n ló fún mi data ni.
Gbogbo ilé afẹ́kẹ́mọ gbogbo ilé Gbogbo ilé àsìkò tó wà báyìí ara ti ń kan wọn.
Idiot, idiot of
Ẹjọ ẹjọ, gbogbo ilé, aláwa ẹ ṣí máìkì. Bàbá bàbá, èmi ló ń bá wí, kò ṣẹ́yìn ló ń bá wí, ló ń bá wí.
Orí yẹ
Àfa, orí mi dàrú, mo ti gbọ́, orí mi dàrú, mo ti gbọ́.
Ara ọ̀kan mi o.
Aláwa ẹ ṣí máìkì, ẹ máa ṣiṣẹ́ yín lọ.
You are telling me you are you are bully you are
Ẹ má bínú, ẹ má bínú. Aláwa ẹ ṣí máìkì, ẹ máa ṣiṣẹ́ yín lọ.
Thank you, thank you. So,
Kò ní súnwà, kò ní rẹwà, Allah ló máa give up.
Allah ló máa give up.
Èyí tẹ̀mí wá ń sọ fún yín, can I ask question also? Ẹ ti bí mi question náà, mo ti at least mo ti dáhùn.
Alpha, Alpha, ẹ dẹ̀ máa ṣe jẹ́jẹ́ náà.
Ẹ jẹ́ kẹ́mi ẹ fún mi ní ẹ fún mi ní ẹnìkan.
Alpha, Alpha. Okay, ẹ bi mí question, but any Alpha, please let's calm down.
Àfa èèyàn kan náà ló ń bá yín sọ̀rọ̀, ìyá wa Allah wife ló ń bá yín sọ̀rọ̀.
It's not a Allah's wife ló ń bá yín sọ̀rọ̀ now.
Àfa, ẹ ní sùúrù.
Allah's wife, àbí?
Yeah, Allah's wife ló ń bá yín sọ̀rọ̀. So, Alpha, to be honest, ah, ní much debate.
Ọlọ́run máa ṣe yín ní Allah wife náà o.
Amen, àmín, àmín, yarab. Thank you, sir. So now, mo wá fẹ́ bi yín question. Yeah, ẹ ti sọ pé kí n má lòyìn.
Èmi náà èmi ò tí bí yín question náà.
Ẹni sùn, oh, okay, ẹ bi mí, ẹ bi mí, ask me.
Nǹkan tẹ̀mí rò pé ká ṣe lélẹ́yìí. Nǹkan tẹ́ ẹ gbé wá yẹn, fóònù lẹ ti gbé wá. Can we ask phone or GPT, AI, Google wípé all this character that you label Muhammad or Muhammad, do we have any person in Yoruba land, Igbo land that superior to Muhammad in character? Kí AI kó jẹ́ neutral person láàrin èmi àti yín, kó dẹ̀ fún wa ní kó fún wa ní ìwé kan tó máa fún wa ní ṣẹ̀ríà, òfin tó ju
Ọlọ́mọjà.
Alpha, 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 Alpha.
Kùránì lọ. Ẹ jẹ́ kí AI, kí Google kó bá ẹ má bí mi.
Alpha, to be honest, Bobrisky ní better character than Anobi. Ìdí tí mo ṣe sọ ni wípé ṣé mo pé gbogbo ẹni sùúrù Ẹni sùúrù, Bobrisky ní better
Ẹ ní sùn, mi ò dispute.
Allah wife Allah wife, ẹ má bínú, mi gba máìkì lẹ́nu àfa, ẹ má bínú.
character.
Allah wife, nǹkan táfà yín sọ ni pé ṣé ànábì ṣe irú wà báyẹn? Tẹ bá ní àdìs àbí Quran tó sọ pé ànábì náà fi ọmọ ọdún 6, ẹ lè gbé jáde fún àfa, ẹ má yẹ ká kọ yín sẹ́yìn.
Ẹ ẹ mo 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 dí ẹni sùn, ẹ mi ò dispute yẹn pé nǹkan tẹ́ ẹ sọ yẹn, mi ò kó n topic.
Allah wife, ẹ ṣe.
Ìtẹ́mi wá sọ ni pé tá a bá wà ní class, ẹni tó bá gba one, two, three, ó ṣàmàlẹ́ ẹni tó pass nínú Muhammad àti anybody, ta ni ká gbé sókè? Ẹni tó bá tí ẹ̀kọ́ nínú class 100, ẹnìkan gba 60, ẹnìkan gba 50, ẹni tó gba 60 yẹn náà sì ní number one. Ẹ bèrè, ká bèrè lọ́wọ́ GPT, AI pé
Alpha, Alpha, please, please. Ẹ mọ̀ question
tó ní character tó dáa ju Muhammad lọ ní spiritual.
ní Oh, this man will not let any. Alpha, ṣe mọ̀ pé yín lẹ́ ń béèrè fún respect and me tí disrespect yín látẹ̀kàn. So ẹ já keep it, let's keep it respectful, please. Let's calm down.
Ṣe nǹkan kan fún yín náà? Ṣé mo ṣe nǹkan kan fún yín ni? I didn't insult you.
Jẹ́ ká sọ̀rọ̀ now.
Ẹ na mo fẹ́ bèrè question, ẹ̀ tí dá mi lóhùn.
Eh, because you keep talking, talking. Báwo mo ṣe máa answer yín?
Okay, I'm listening, ma.
Ẹ má bínú, sir. From reading gbogbo ìwé yín, gbogbo hadith, gbogbo character Ànábì tí mo ti rí, respectfully, èmi sì feel like màá gbé Bobrisky ga kí n tó gbé Ànábì ga. Ṣé get? You tell us, gbogbo yín, gbogbo ẹ jẹ́ answer now, please. Alpha, ẹ má ẹ má ẹ dẹ̀ máa ṣe jẹ́jẹ́.
Okay, sorry, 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 continue, sorry, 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 continue, ma.
Okay. Okay, ẹ má bínú, sir. Now, ṣe okay, àwọn Muslim tell us, somebody, oh, Muhammad is the best example for humanity. Muhammad is a this, Muhammad, but tí n bá ń ka nípa ayé Muhammad, mo ń rí opposite, ṣe get? Torí ẹ̀ ló ṣe jẹ́ kí n conclude, nǹkan tí mo conclude ní sí pé Muhammad is the worst example to humanity. Ó bọ́mọdé sùn, Ó jagun, you invaded people's lands, you colonized people, you beat Aisha. So tí n bá wo gbogbo character yẹn, ẹ lè sọ fún mi pé Anobi is the best example to humanity. So to be honest, Bobrisky ó better ju Anobi lọ.
Muhammad beat Aisha àbí? Ṣé kí n sọ̀rọ̀ mà? Can I talk?
Yes, sir.
Now, what me I'm trying to do here is you've said yours, I said mine. We need a neutral referee. Let the referee be someone that has more knowledge than you and mine, which is AI or GPT. Let's ask him.
Lone Rider is here.
Kí lẹ wí?
Lone Rider is here. He has more knowledge than me.
Oh, okay, you have more knowledge than AI.
No, I'm not. We're not going to use AI because she gets Quran àti Hadith were available.
No, no. Gbogbo tó wà nù Kùránì, àdìsí ó wà nù AI. Àdìsí tẹ kà yẹn náà, ẹ fatwa tẹ kà yẹn, inú fóònù lẹ ti kà and you google it. Kò ń ṣe pé ilẹ̀ sọ lórí. We need a neutral referee empire tó máa sọ pé is gbogbo nǹkan tẹ́ sọ yìí, ṣé Muhammad dà bí ò dá? That's number one. Ẹ wá fún mi ní ẹni tó dá mi sọ pé Muhammad gba 100 o, madam, sorry o, Allah's wife àbí kílẹ̀ pé ayin mi ní Muhammad gba 100. If they said
Last wifey.
If they said somebody is the best in class, doesn't mean it's got 100. But me, I'm telling you pé ẹni tó bá gba 60 náà ní number one. Káwá mark Muhammad sallallahu alaihi wa sallam àti anybody, káwá gbé wọn sórí scale. Ẹ̀yin ò lè ẹ̀ ní lè mark ẹ̀, èmi ò ní lè mark ẹ̀ because a máa side ara wa.
F minus ni máa fún Ànábì, F minus.
Káwá gbé sí neutral body. Kí ló wí mà?
Minus ni máa fún Ànábì tó bá jẹ́ pé mi mò ń mark.
Ẹ mo agree, ẹ máa gbọ́, ẹ lè fún nǹkan tó bá wù yín, èmi ò dispute, but nǹkan tẹ̀mí ń sọ ni pé let's go to neutral body empire kó wá sọ pé ṣé Muhammad ṣó dájú Ọ̀rúnmìlà lọ, ṣé ó dájú Bobrisky lọ, ṣó dájú lágbájá lọ. Ihun tó bá ti fún wa ní ká tẹ̀lé. Muhammad tẹ́ ń sọ yìí, ó ní over 2 billion followers, kò dáa. Ó ní Kùránì yìí gbó àwọn tó wá sórí lé ní 1 million èèyàn kọ̀ọ̀kan. Nígbà tí mo ṣe research, àwọn tó wá odù fá sórí bóyá lọ́jú má. Nǹkan tẹ́ ń sọ yìí ò correct. Ẹ jẹ́ ká bọ́ sí neutral level.
Aláwa ìfẹ́ ṣiṣẹ́ yín, àfa yìí ń go off topic.
A ti sọ fún ẹ lẹ́ẹ̀kan.
Muhammadu ni wọ́n ń bá yín sọ, àfa.
Ẹni sùúrù olówó.
Aláwa ìfẹ́ ṣiṣẹ́ yín, àfa yìí kàn ń yá sọ́tún yá sósì ni.
Ẹ Muhammadu Ẹ Muhammadu
A ti sọ fún ẹ lẹ́ẹ̀kan, má lọ
Alpha, Alpha,
ẹ mo gbà pé Muhammadu ó ní fault tẹ́ ẹ sọ yẹn.
sílẹ̀ Yorùbá mọ́.
Alpha.
Ẹ náà ní sùúrù Muhammadu.
Má lọ sí ilẹ̀ Yorùbá mọ́, àpé kó má sọ̀rọ̀ sọ ẹni tí tó bá fẹ́ sọ.
Mi ò ẹni sùn, mi ò lọlẹ̀ Yorùbá, mo kàn mú instances wá káàkiri.
A máa ja ìbọ́lẹ̀ àwọn òráyè o.
Alpha, please calm down now.
Má lọ sílẹ̀ Yorùbá mọ́.
You're too ẹ̀jẹ̀ yín ti gbóná jù.
Nílẹ̀ Yorùbá tó lọ yẹn, jásọ̀dí tó fi ń lọ sílẹ̀ Yorùbá mọ́ fún ẹ.
Ẹ dẹ̀ ní sùúrù.
Ọ̀rúnmìlà ò jagun, kò bọ́mọdé sùn, kò pààyàn. Gbogbo ìwà kò dẹ̀ Ní sùúrù, kò dẹ̀ sọ pé kẹ́nìkan wá gba ọ̀run kó wá gba Ifá by force.
Ẹ̀jẹ̀ Oòduà ló wà lára mi.
Ó wá, ó lò gbèsè ayé rẹ̀ ní pẹ̀lú rẹ̀.
Ẹ sà, point mi, Muhammadu lẹ̀ ń sọ, mi ò dispute.
Tó ń gbọ́, má ní sùúrù, má darúkọ Ọ̀rúnmìlà mo, má darúkọ ilẹ̀ Yorùbá mọ́. Sọ̀rọ̀ tó bá fẹ́ sọ, sọ èdè Yorùbá àbí kò sọ English ọkọ sára, má wá sílẹ̀ Yorùbá. Ọ̀rúnmìlà ò lò ní sùúrù.
Ẹ̀ ń dá ọkọ̀ tẹ̀yìn, ẹ̀fẹ́ kọ́ dá ọkọ̀ tí If you throw a stone.
Ní sùúrù, Ọ̀rúnmìlà ò lò gbèsè ayé jákujàku tí Mọ̀mọ́dún lò yẹn.
Mo agree, mo ti gbọ́.
Mọ̀mọ́dún ò ráyé wá, gbogbo ọmọ rẹ̀ ló kú lójú ayé ẹ̀. Ó wá dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa.
Muhammadu ní
Mọ̀mọ́dún ò ní rẹ̀.
Mo ti gbọ́ yín.
Mọ̀mọ́dún ò ní rẹ̀, ó wáyé bí ejò tó kọjá lórí àpáta tí ò nípa.
A ní mo ti gbọ́, mo ti gbọ́ sẹ́ẹ̀.
Àfa, ẹni sùúrù, àfa, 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 ẹni sùúrù. Wọ́n máa fún ẹran ẹni tó ń bá yín sọ̀rọ̀, máa gba mic padà sí. Tẹ́ bá ti ń sọ̀rọ̀, ẹ dúró lórí topic tí wọ́n wà. Allah wife, ẹ lè ṣí mic yín kẹ́dẹ̀ máa sọ gbogbo iṣẹ́ tí Muhammadu ṣe fún wọn nípa àdìsí ta kà tó ń sìn.
Ẹ ní sùúrù, ẹ gbọ́ wọn tẹ̀ ń sọ yìí, ẹ má jà repeat ẹ, mo ti agree.
Àfa, ẹni sùúrù, àfa, ẹni sùúrù, èmi máa pa mic. Èèyàn kan náà ló ń bá yín sọ̀rọ̀, ìyàwó Allah ló ń bá yín sọ̀rọ̀, máa pa mic. Abẹ́ fún yín lófin again, tẹ́ bá ti sọ̀rọ̀ tó kọjá Muhammadu, ẹ máa jábọ̀. Kò sí, kò ń ṣe pọ́ lé yín o. Àwọn èèyàn rí pé
Àwọn yẹ ká lè compare and contrast now.
Ẹ tá bá fẹ́ ṣe ọ̀tọ̀ ní ẹ máa gbọ́ ọ̀tọ̀ ní topic yẹn sẹ́, topic tá a mú wá lẹ́nu, a ti sọ fún yín pé kò ń ṣe compare là ń ṣe, Muhammadu ní topic tá a mú wá àti nípa bí ṣe lè fẹ́ ọmọ kékeré.
Tẹnìkan lẹ̀ ń sọ, ẹ̀fẹ́ kọ́ sọ tí yín. Ok, Muhammad. Ok. But ẹ yẹ ká lè chip in náà.
So báyìí sí wọ́n máa ẹni sùúrù, àfa.
Ẹ èmi tẹ mo Accept.
Àfa, ẹni sùúrù, wọ́n máa wá sọ gbogbo iṣẹ́ tí Muhammadu ṣe fún yín, ẹ máa wá dájọ́ ṣó dáa, ṣé kò dáa. Aláwa ìfẹ́ gba mic, ẹ ṣe bàbá bàbá, ẹ ṣe.
Ẹ máa gbọ́, kò nídìí kẹ́ka, mi ò dispute, but nǹkan tí mo sọ ni pé ẹ jẹ́ ká wá wo ẹni tó dájú Muhammad lọ.
Ẹ jẹ́ ká lọ sí neutral level.
Ok.
Ẹ̀yẹ má dájú ẹ̀.
Ẹni sùúrù, ẹ máa pa mic. Allah wife, tó bá fẹ́ mọ ẹni tó dájú Muhammadu lọ, ẹni tá máa fà á lẹ̀ nílẹ̀ Yorùbá, Bobrisky la fà á lẹ̀. So tẹ́ bá fẹ́ Ẹni sùúrù.
Mo ti agree. Ẹ jẹ́ kí neutral yẹn padà bá wa dáa.
Máa pa mic, máa pa mic. Mo fẹ́ sọ fún ìyàwó alàtẹ̀fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ mi ò ní agree sa o.
Ẹni sùúrù. Àfa, ẹni sùúrù. Allah wife, tó bá ti fẹ́ lo ilẹ̀ Yorùbá, a fún wọn ní Bobrisky, a lè lo as example. Ẹ ṣe, Allah wife.
Ẹ mo ti gbọ́, mo gbọ́. Ẹ kí ta ló máa jẹ́ neutral referee tó máa bá wa dáa? Nǹkan ẹ̀yin ò lè dá, èmi náà ò lè dá o.
Èmi kọ́ ni máa dá.
A ní ìdẹ́ni tó máa bá wa dáa.
Aléyàn kan lókè tó di ẹni sùúrù.
Wọ́n máa dá comment section, comment section máa dá.
Ẹ ta lẹ́ni lókè?
Kùránì àtàdísì ni ó dáa.
Ẹ ta lẹ́ni lókè? Ẹ gbogbo ẹni tẹ́ fẹ́ da yìí, ẹ ní mọ̀ tó, ẹ ní mọ̀ náà. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ èmi kò ní mọ̀. Ẹ jẹ́ ká lọ síbi táwọn òyìnbó ti kó gbogbo ìmọ̀ sí.
Alpha, oh Alpha, kí ló dé tí ẹ̀jẹ̀ yín gbóná bá Alpha? Ẹ̀ tí ẹ wà
Ẹ̀jẹ̀ Oòduà, ẹ̀jẹ̀ Oòduà tó wà lára mi ló jẹ́ gbóná o.
Ẹ kàn ń hype, ẹ dẹ̀ ní sùúrù, ẹ calm down.
Ẹ fà á kúrò.
Ṣé mo pé age 50 age 50 tẹ wà yìí Ẹ ní sùúrù, age 50 tẹ wà yìí, ó yẹ kẹ́ máa monitor blood pressure yín and you are just shouting.
Ẹ má bínú, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ Odùduwà tó wà lára mi, ọmọ Ọ̀tà ni mí. Ẹ̀jẹ̀ Oòduà ni, ẹ̀jẹ̀ Oòduà tó kù lára mi ni.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa calm it down, please. Ẹ jọ̀ọ́, mi ẹ mọ̀ pé mi bú yín.
Àwọn Oòduà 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 ò rọrùn láti yọ kúrò lára èèyàn.
Ẹ̀jẹ̀ Fúlàní lélẹ́yìí, ẹ̀jẹ̀ Fúlàní.
Oh.
Ẹ̀jẹ̀ ẹ̀ṣọ́ ọmọ Ọ̀tà ni mí, jẹ́jẹ́ Fúlàní, ọmọ Ọ̀tà. Ó ń gbé eégún lé bàbá mi.
Wọ́n sọ pé
Ẹ oṣù ọmọlé mi ni. Ẹ̀jẹ̀ Oòduà tó kù lára mi rèé.
Ìwọ́n ń dákò Níláárí nílẹ̀ Yorùbá tó yọ Muhammad. Ṣé eléyìí etí tẹ ò di ọ̀gbọ́ eléyìí nígbà tí wọ́n
Ẹ̀jẹ̀
Etí tiẹ̀ náà ò di, etí tiẹ̀ ò di ńgbà tí mò ń bẹ̀ sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká wá rẹ fún tó máa decide. Tí ó bá yẹ kí Muhammad ò dá, mo agree. Ẹ jẹ́ ká wá wo ẹni tó máa bá wa decide ẹ. Ẹ̀yin ò lè sọ̀nà.
Ẹ jẹ́ ká mú referee wá, àfa.
Olówó èkó ẹni.
Bàbá ẹ, bàbá yìí náà, mo fẹ́ fún wọn referee ẹni àfa, mo fẹ́ fún yín referee méjì níbí báyìí sìn.
Ẹ má fún mi bíbá ẹ gbogbo yìí kankan náà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. A ní bàbá bàbá àbí lone rider? Lone rider yẹn, ọmọ Saudi Arabia ni. Ta lẹ fẹ́ nu wọn? Ṣé lone rider?
Ọmọ Saudi Arabia báwo?
Bàbá bàbá.
Saudi Arabia tẹ̀lé Saudi. Ànábì sọ pé
Ta ló mú Islam wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ Saudi?
Àdìsí wà fún pé láfẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ náà arọ́bọ̀ làájà ilẹ̀ bitakwa.
Àwọn ọmọ Yorùbá ti ń jà fáwọn lọ́wọ́ ní Islam. Ah, nǹkan máa ti ṣe àwọn ọmọ Fúlàní yìí.
Ọmọ ọmọ ṣe iṣẹ́ tẹ̀ bá sọ̀rọ̀ yìí, bàbá ńlá wèrè tó sálárò ni ìyálà ìyá ẹ̀ mọ́ sọ̀rọ̀ ẹ̀ kò tó rán kí n dákẹ́ fún ẹ.
Ṣé
Àwọn tó bí òní jèrè ẹ. Èmi ni wọ́n ní kí n dákẹ́ ẹ, wọ́n ní kí n dákẹ́ mi mo kàn wù ẹ ní aṣọ olóṣì nìyẹn, wèrè wèrè kú tọnu lẹ́nu ẹ. Ah.
Ẹni forí ẹ̀ mọ́ kábà ni.
Oh, Lone Rider, that one, he's not ready to talk. He said we should ask AI or ChatGPT who the best man is.
Ẹ wá ní sùúrù, ìyàwó Allah, fún àwọn tó ń wò wá, ẹ jí ká ẹ tó bá ní fóònù méjì lọ́wọ́, ká charge fún AI yẹn pé ta ni who is best man in the world. Kò sí Mọ́mọ́dù náà máa gbé wá.
Àkànbí, Àkànbí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé isb dà ní Google ń bá ṣiṣẹ́. Ẹni tó bá sanwó jù ní Google máa gbé fún.
Yeah, propaganda ni.
Ìyẹn ò ń sọ̀rọ̀ Google. Ẹni tó bá sanwó jù ní Google máa gbé sí. Tí bá lọ sanwó sí Google sí, nǹkan tó bá fẹ́ kó ṣe ló máa fi síbẹ̀.
Bẹ́ẹ̀ kó ń sòun, ẹ jí kí n gbé, ẹ jí ẹ mò ń bọ̀ wá náà.
Àkànbí, ẹ jẹ́ ká fọ̀rọ̀ Google, ẹ jẹ́ ká kàn bá fa ìsọ̀rọ̀ ká ló lè sọ̀rọ̀ ni.
Kò ṣe
Àwọn òfin ìjà làfà kan wà jà. Kí ló dé tó jẹ́ pé ìjà, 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 ìjà? Ah, ọ̀gá o. Àwọn kan lárúbáwá fún yẹn, ẹ̀gbọ́n lárúbáwá àfi kẹ́ jà. Ah.
Ẹ má abuse mi, ẹ má abuse mi. Ṣé tí n bá sọ lábáwọ̀ ẹ̀yin gbọ́ ni?
Wọ́n ẹ̀yin abuse àwọn aràn ilẹ̀ Yorùbá, ẹni ká má abuse tiyín.
Irọ́ ilẹ̀ Yorùbá tájọ́ ní, tájọ́ ní àbí tí wọ́n ní.
Sọ jáde lẹ́nu.
Kí ló dé? Fìmílẹ̀ náà, mò ń pariwo báwo máìkì mo bá sọ, mò ń pariwo náà ni.
Ṣẹ̀rí pọ́ tí ń sọ fún yín pé ń pariwo ń bẹ̀ yẹn. Ẹ̀yin náà ẹni.
Ẹ̀yin lẹ́ni kí n sọ, ẹ̀yin lẹ́ni kí n sọ. Ẹ madam, wait, ẹni pé ẹ gbọ́ voice mi. I speak.
Alpha, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, obìnrin ni mí, mi Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Wait, no, observation, observation.
I'm a lady. Ẹ má máa pariwo lé mi. Mi
Nígbà tí mò ń sọ̀rọ̀, nígbà tí mò ń sọ̀rọ̀, wọ́n ní kí n gbẹ́nu. No, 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 no.
Talking, you are interrupting, please. My patience is running out.
I have an observation. Ẹ̀yin lẹ sọ pé kí n sọ̀rọ̀ sókè, kí n pariwo now.
Ẹ ní sùúrù, mo fẹ́ bí yín question. Ṣé mo lè béèrè?
Nǹkan tó ní
I'm yours now. I'm here now.
Okay, now. So, ẹ ń sọ pé ká go into AI àbí ChatGPT. A lè lò yẹn because a ní Quran, a dẹ̀ ní Hadith. Let's go to the original sources of Islam. Ká fi check the character of Muhammad. Ṣé get? So,
How many verse, how many chapter ló wà ní Quran?
There's 114 chapters in the Quran.
How many verse ló wà ńbẹ̀?
I don't know.
Nǹkan tí mo sọ fún ni, how many hadith lẹ òpó wà láyé? Google gbogbo ẹ ti wà lórí inú AI. Tẹ ẹ má dara yín láàmú, gbogbo nǹkan tá a fẹ́ ṣe yìí, Google AI kò ṣe neutral body wa.
No, we are not using AI.
Ẹ mọ iye hadith tó wà.
We are not using AI when we have Quran and Hadith.
Ẹ nínú AI yín tó pẹ́, ẹ mọ òdodo tó wà nínú AI.
Ms, ẹ jẹ́ kó tóbi náà. Àfa, a ní àkọ́pì hadith. Ms, ẹ jọ̀ọ́, ẹ ṣí.
Ẹ máa gbọ́, kíní yóò le. Ẹ ní sùúrù, gbogbo nǹkan tẹ.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kó fi hàn yín. Ẹ ti ní àwọn òdo AI ń bí báyìí.
Ms, I'm not disputing nǹkan tẹ́mi ń sọ kọ́lẹ̀ ń sọ. Mo ti agree, mo agree lórí nǹkan tẹ́ ń sọ. Ẹni Muhammadu ó wà incompetent, mi ò bá yín.
Ẹ̀hún àfa, ẹ má kàn máa pariwo. Allah wife, ẹ bá wọn sọ̀rọ̀. Àfa, ìyàwó alàlẹ́ bá sọ̀rọ̀, ẹ kàn ń pariwo ní ẹ̀ tí ẹ sọ̀rọ̀ ká gbọ́ yín, ẹ kàn ń wà.
Ẹ̀yin lẹ sọ pé kí n, ẹ̀yin lẹ ní kí n sọ̀rọ̀ sókè náà.
Olówó Èkó, ẹjú kó ka nǹkan tó wà níbi bọ́ọ̀dù yìí.
Ẹ̀yin lẹ ní kí n sọ̀rọ̀ sókè.
Ẹjú kó ka nǹkan tó wà níbi bọ́ọ̀dù yìí. Ó yá, ẹ̀fà, ẹ ka nǹkan tó wà níbi bọ́ọ̀dù yìí.
Mo sọ fún yín pa SIT mi, mo lè rí sẹ́ mi rí náà.
Kí á fi ká lọ síbi kan fún.
Okay, let me read it. Only the idea.
Ẹ gbọ́dọ̀ tó ẹ máa gbọ́ tẹ fẹ́ ká mo ti agree.
Ẹ jẹ́ ẹ sọ pé ojú yín, ẹ sọ pé ojú yín ò rí, ẹ sọ pé ẹ ríran dáadáa now.
Kò ń ṣe ẹ máa gbọ́, kò ń ṣe argument Argument mi kọ́ nìyẹn. Gbogbo nǹkan tẹ
Oh, what kind of alpha is this, man?
Aláwa ẹ̀fọ́, ẹ̀ka ẹ̀ka, please.
Fuck.
O ẹ gbọ́ nǹkan tí mò ń sọ.
Ah, alpha, ẹ ẹ jẹ́ ká treat yín bí ọmọdé. I'm mute yín,
Ibi tẹ́ ní ká lọ ibẹ̀ láti lọ
Ẹ treat mi ẹ Argument mi kọ́ lẹ̀.
mute yín many times. It's not good. It's not good.
Nǹkan tẹ̀ ń sọ yìí, mo agree, mo agree.
It's not good. You are a grown man. Ẹ já ṣe bí adult. Unmute yín ten thousand times.
No, ẹ máa gbọ́.
Kò dá now.
Tẹ bá ṣe debate tí èèyàn bá ti submit.
Alpha, ẹ ń ṣe we are not 5-year-olds here. Ẹ jẹ́ nǹkan tí mo fẹ́ kà síta. The idea of the best man on earth is highly subjective.
Wọ́n tẹ fẹ́ kà ní pé Muhammad ní fault, I agree
Kí ló ń ṣe
Oh,
ma.
bọ̀bọ̀ yìí?
fucking hell, man. Fuck. Shut the fuck up. I'm sick and tired of this nonsense now. Ah.
I just calm, not because you are shouting on me.
If you open it,
Now,
Ẹ̀dẹ̀ ní sùúrù, ẹ kàn ń pariwo ni ẹ wọ́n ah.
Ẹ jọ, ẹ fi wọn lé. Àáfà, àáfà, it's okay. Ṣe gbọ́, àáfà, ẹ jọ, ẹ jẹ́ kí tatúlélẹ tó gbé ẹkọ wọlé. Àáfà, ṣe gbọ́ ọ̀rọ̀ ẹ ṣe aláwa ìfẹ́ gbóhùn sókè.
Alpha, I apologize, but ó ti tó, nǹkan tẹ́ ń ṣe ti pọ̀ jù, ẹ má bínú sir. Now, only the idea of the best man on earth is highly subjective and it varies from one person to another person based on individual values, cultural background, and personal belief, which is yours, Islam. Some might consider leaders like Nelson Mandela or Mahatma Gandhi as the best due to their contribution to peace and human rights. Others might look up to scientists like Albert Einstein or humanitarian figures like Mother Teresa, though she was a woman, for their impact on the world. Ultimately, who is considered the best is a personal judgment influenced by one's own criteria for greatness.
Ṣé nǹkan tó ń sọ bẹ́ẹ̀ ṣó yé yín, àáfà?
Mo ti gbọ́ yín, nǹkan tẹ́ sọ correct, simple.
Alright.
Ìtẹ́mi wá fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká wá list Bobrisky, Ọ̀rúnmìlà, Odùduwà, Muhammad, ká wá sọ their impact in the world, global world, in terms of peace, in, in terms of law.
Ẹni sùúrù yìí. Torí nǹkan tó ń sọ nípa Ọ̀rúnmìlà yẹn. Muhammadu àti Ọ̀rúnmìlà, wọn ń ṣe kọ̀ọ̀kan náà.
Mo ti agree, mo ti agree. Ẹ jẹ́ ká kàn gbé sórí scale.
Wọ́n ń ṣe kọ̀ọ̀kan náà. Muhammadu òun jagun, ó pààyàn, ó bá ọmọ kókó sùn Àìṣà, ó bá Àlí sùn, ó bá òkú sùn.
Ah, ẹ má yọ àáfà, ẹ jọ, ẹ má yọ wọn.
Ó dẹ̀ ń sọ pé Ọ̀rúnmìlà ń bọ̀, Ọ̀rúnmìlà sì wò kàtìkàtì yẹn.
Àáfà, ẹ send request, ẹ má yọ wọn, ẹ jọ.
Ẹ ń tẹnumọ́ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà.
Mi ò yọ, mi ò sọ̀rọ̀, mo wò yín ràn ní owó fún ìtààmú yín ni, ẹjọ́ o.
Ọ̀rúnmìlà mú technique wá ni, Muhammadu ò mú kẹ̀kẹ́ wá. Kùránì tẹ́ ń ka ìgbà tí Muhammadu kú tán ọ̀nà tó kọ́, kí ni Muhammadu mú wá?
Ẹ jẹ́ ká àfa wọlé. Ẹ jẹ́ ká àfa wọlé.
Record ẹ̀sẹ̀ náà là ń gbọ́.
Ẹ jẹ́ ká àfa wọlé bá ká wá bí wọ́n léèrè tí Muhammad ṣe.
Àáfà yẹn jọ, ẹ bá mi gbé wọn wọlé, ẹ jọ. Àáfà, ẹ má ẹ yọ wọn. Ah, ó jà.
Ẹ jẹ́ kí àfa wa kan wá bí ká bí wọ́n léèrè tí Muhammad ṣe, tí Muhammad fi ṣàǹfààní fún gbogbo ayé.
Ẹ má jà gbé wọlé mọ́.
Because a ní láti jẹ́ kán mọ̀ nǹkan tí Muhammad ṣe. Wọ́n á wá wò ó, òkè Ọ̀rúnmìlà tó ń sọ, ṣé ó ṣe nǹkan tí Muhammad ṣe? Ah, ó ṣeé ṣe káwọn máa mọ àwọn nǹkan tí Muhammad ṣe yẹ wọn bọ́tọ̀ ní nǹkan tó ń kà.
Ẹ̀hún Ms, ẹ má tiẹ̀ máa bá wọn dárúkọ lọ bẹ̀ kọ́ máa sọ ló pa Muhammadu wọn nìkan lọ. Ẹ jọ, bí ẹ bá ń sọ yẹn, àrífín ni. Ẹ dúró lórí Muhammadu pẹ̀lú wọn. Tó bá ti ń lọ bẹ̀ kàn mú tù wọn, ẹ kẹ já wọn bọ́lẹ̀.
Àrífín ni náà.
Ah, ní time so tó bá ti wá sókè, tẹ́ bá ti lè tẹ̀lé òfin òfin tá a fílẹ̀ ń bí báyìí, tẹ́ bá ti kúrò lórí Muhammadu again nísìnyí, kọ́ block yín gan.
Ẹ má gbé wọlé mọ́, ẹ má gbé wọlé mọ́ o.
Ah, ní time. Wọ́n ti ṣàlàyé fún yín lẹ́ẹ̀mẹwàá, ẹ̀ kàn ń lọ, ẹ̀ ń bọ̀, ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀.
Ìyá àárín ọlá, ẹ tún yọ wọ́n ni.
Ẹ fi wọ́n lẹ̀sẹ̀, ẹ má gbé wọlé mọ́.
Ẹ lè yọ wọn, moderator.
Ìyá àárín ọlá, ẹ fi wọ́n lẹ̀.
Bring bring one back up now.
Ẹ jí kọ́ yọ wọ́n ms kí ẹ fẹ́ fi ṣe báyìí.
Bring him back up.
Oníkan lọ síbì kan, wọ́n ti lọ́bẹ̀, wọ́n ń ka òjì kan listing.
Wọ́n ti jẹ́ kó yé wa ń sìn pé choosing the best man is personal. It depends on the impact of the person. Kí ni impact Muhammad ẹ fẹ́ sọ pé tẹ̀yìn sọ pé òun ni best man? So let's leave that.
Ẹ jẹ́ kí ẹ ní kí n sọ Muhammad, èmi sọ kinní kan, mi ò dispute àwọn kan tẹ́ sọ.
Ó yẹ fún ẹ fún wa ní Ẹ fún wa ní five good characters of Muhammad with reference.
Mo ti gbọ́ sà. Now, nǹkan ẹ mọ̀ nǹkan tá argument wọ̀ ṣe kí ló ṣe le ẹni nínú Quran, wọ́n ní Muhammad òun ni example tó dáa jù wà lára ẹ̀.
Wọ́n náà
Náà nǹkan tẹ̀mí wá ń sọ fún yín ni pé ẹni tó bá níyàn ló dáa jù, òmí ní gbogbo 100 100. To me, mi sọ pé Muhammad gbọ́ 100 100.
Bàbá, ẹ má wulẹ̀ rojọ́ mọ́. Ẹ fún wa ní five
Afa, ẹ dúró náà. Afa.
Ẹni sùúrù, ṣebí nǹkan tẹ́ bí mi nǹkan tí mi ṣe fẹ́ kẹ́ka gbogbo kan yẹn ni ẹ mò ń sọ fún yín.
Afa, mo ti understand yín, but èmi kàn fẹ́ sọ nǹkan ni máa jẹ́ kẹ́ sọ̀rọ̀ ń sẹ́, má bínú. Ẹ sọ pé nínú Quran, wọ́n ní Muhammad ló níwà tó dáa jù. Àwọn wo ló Ẹ ṣe sùúrù.
Ẹ̀yin náà ti sọ, ẹ̀yin náà ti sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà ti sọ tẹ́lẹ̀ dédé.
Àfà, ẹ jẹ́ ń délẹ̀. Wọ́n sọ pé nínú Quran, ẹ sọ pé nínú Quran wọ́n ní Muhammad lẹni tó dáa jù. Àwọn wo ló kọ Quran? Ibo ni Quran ti wá? Àwọn ìran wo ni Muhammad? Ẹ jẹ́ kí ó ti yé yín pé wọ́n roko sọ́dọ̀ ara wọn ni. Ẹ wá jẹ́ ká wá fìyẹn lẹ̀. Apart from the Quran, níbo ni ìwé wo ni ó ti wà tẹ́lẹ̀? Ṣé ìwé àwọn Júù ni, àbí ìwé wo la fẹ́ ṣé Bible ni, àbí ìwé wo ló ti wà tẹ́lẹ̀ tí yàtọ̀ sí èyí táwọn Àràbù kọ tó sọ wípé Muhammad ló dáa jù? Tí ò bá sí, ẹ̀yin fún ara yín, ẹ fún wa ní nǹkan márùn-ún tó dáa jù tí Muhammad mú wá, tí ẹ fi rò páwa tá a jẹ́ Yorùbá lè sọ wípé Muhammad, ah, èèyàn dáadáa ni. Wà tí ó pé àwa Yorùbá a ò ní tẹ́lẹ̀, ọpẹ́lọpẹ́ Muhammadu, òun ló jẹ́ ká ní nǹkan yẹn. Ẹ fún wa ní márùn-ún, ká má dààmú ra wa jìnnà.
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí nísìn?
Ẹ sọ̀rọ̀ pẹ̀lú reference.
Nǹkan tí mo ṣe ń pariwo ni pé Nǹkan tí mo ṣe ń pariwo ni pé ẹ ní gbọ́ mi, àwọn èèyàn ń sọ̀rọ̀ ibi báyìí náà sì dẹ́ wà ń bẹ̀.
Ẹ ṣe.
Tí n bá pariwo, mo ti mi ń pariwo tẹ́lẹ̀, ẹlẹ́ẹ̀gbọ́n ni mo ṣe ń pariwo. That is why I'm shouting on top of my voice now. Ní ogun Òdàbíyà, àwọn Muslim fẹ́ lọ sí Maka padà láti Medina.
Ẹ dákẹ́ ẹ já máa mú báírò lẹ o, báírò.
Muhammad wọ́n Ogun Òdàbíyà.
Ẹ gbọ́ tuntun lónìí.
Ṣé should I go ahead?
Go ahead, sir.
Yes.
Ẹ má gbàgbé nǹkan tí àwa ò ní.
Before before bí mo ti gbọ́ topic yìí, mo gbọ́ question ní sà.
All right.
Ẹjọ́ nǹkan tí mò ń gbé wá yẹn, mọ ká o lójú bọ́ọ̀dù.
Kí ẹ jẹ́ kí ṣe bẹ́ẹ̀ ni ẹ ti fún mi, ẹ ti ní sọ̀rọ̀ náà, ẹ jẹ́ n sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Akàn bí ẹ sì fi ẹ́ lẹ̀, a máa kà, ẹ má worry. Ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ.
Now gbogbo historian tí wọ́n kọ ìtàn, historian, they agree ní Mecca before Muhammad become prophet, wọ́n pè ní Al-Amin, the most trustworthy in Mecca. Wọ́n máa ń tọ́jú owó wọn sí lọ́dọ̀ tó pé ọkàn wọn balẹ̀ lé lórí. Nígbà tó fẹ́ lọ Medina, kódà wọ́n fowó sí lọ́wọ́, ó fúnyàn pé kó fún wọn òun lọ. Ní Mecca.
Ẹ mo lè jẹ́rìí sí Muhammadu ní First Bank, bẹ́ẹ̀ ní First Bank.
Bẹ́ẹ̀ ni, àti CB.
Ẹ má interrupt mi, ṣe bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ ní sáà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ ká máa kọ́lẹ̀.
CBN, CBN.
Wọ́n ní wọ́n pe Muhammad ní Al Amin, the trustworthy one, nítorí pé wọ́n máa ń tọ́jú nǹkan
CBN.
Gbogbo Mọ́kà, gbogbo Mọ́kà believe pé ẹ̀yin lẹ́ni má pariwo, ohun tí ń gan bo tèmi mọ́lẹ̀ ń bí.
sí lọ́wọ́. Ẹ má bínú, ẹnì ṣe pẹ̀lú reference, ẹnì ṣe pẹ̀lú.
Ẹnu ẹ̀yin kọ́ mọ̀ ń bá wí, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ni àwọn tó ń sọ̀rọ̀ ni.
Ó ẹ máa ń sọ.
Now
Mr. Op, Mr. Op, ẹ máa ń sọ.
Now ní Maka, gbogbo Makkans believe pé Muhammad is the most trustworthy láàrin wọn. That's number one. Number two, tọ́rọ̀ bá dàrú ní Maka, in tí Muhammad bá sọ, gbogbo wọn ló máa ń gbà wípé ibi tó sọ̀rọ̀ sí yẹn ni the best. That's number two. Number three, nígbà tó dé, wọ́n pe ogun kan ní Udàbíyà. Ìgbà táwọn Muslim kúrò ní Madina tí wọ́n fẹ́ lọ Mecca, wọ́n ní kápá láti wọ Mecca, ṣùgbọ́n nítorí àánú àti ìfẹ́ kí Muhammad ò fẹ́ bá wọn jagun, ó withdraw fún wọn. Gbogbo treaty tó ṣe ń bẹ̀, wọ́n ní pé kí Muhammad yọ Muhammadu Abudu Rasul kó ń bẹ̀, kó yọ Muhammad òjíṣẹ́, kó fi Muhammad ọmọ Abdullahi sí nítorí peace. Ó yọ òjíṣẹ́ kó ń bẹ̀, ó fi orúkọ bàbá ẹ̀ sí nítorí peace. Muhammad can do anything for peace.
That's number three. Number four, ní ìgbà tí Muhammad tó ṣẹ́gun Mọ́kà padà, tó gba Mẹ́kà, gbogbo àwọn ọ̀tá ẹ̀ pátápátá, Abu Sufyan ní Indi ní, kò gbẹ̀san lọ́dọ̀ ẹnìkankan, ó fi wọ́n lẹ̀. Kódà ẹni tó pa Hamza, ọ̀nkù ẹ̀ tí wọ́n ń pè ní Wáfì, ó padà gba Islam tó ń kírun lẹ́yìn Muhammad. Indi tó ní kó lọ assassin Hamza, ó gba Islam lẹ́yìn Muhammad, kò ṣe nǹkan kan fún un. Gbogbo àwọn tó ti tí wọ́n ti ṣe Muhammad, ó forí jì wọ́n nígbà tó dé Mọ́kà padà. Ẹ̀kẹta ni pé, ẹ̀karùn-ún ni pé nígbà tí Muhammad tó lọ sí Abbas, tó lọ sí kí ló kọ ìlú yìí o, tó lọ sí Nájídì kan mo fẹ́ sọ.
My eyes don red.
Ẹni sùúrù o, tó lọ ìlú yẹn, gbogbo àwọn èèyàn ìlú yẹn wọ́n nà bí ẹni máa kú. Muhammad kúrò nílùú yẹn. Ìgbà tó kúrò ńbẹ̀, àwọn màláìkà ní ara wo lọ́lọ́run, Ọlọ́run ní ara wo ló fẹ́ dá ká fi jà àwọn aráàlú yìí níyà? Muhammad ní Ọlọ́run má fìyà jẹ wọ́n, bá mi ṣàánú wọn kọ́ gbọ́ sí ẹ lẹ́nu. Márùn-ún ni mo ti kà yẹn náà. Ìmí ni pé Muhammad dá débi pé Muhammad kóyàn lẹ́rú, gbogbo bí tí Islam ti rú kò kóbì kankan lẹ́rú.
Ó ti pé, ó ti pé, ó ti pé márùn-ún, ó ti pé márùn-ún. Ó ti pé márùn-ún. Ẹ ló ó ti pé márùn-ún, ẹ jọ ẹ mọ̀ ya speaker.
Kí n má ya speaker kẹ́ lè gbọ́ mi mo I'm shouting on top of my voice.
No, ẹ má bínú àfa, ẹ má bínú. Aláwa ìfẹ́ lè dá wọn lóhùn bí iMessage ẹ lè dá wọn lóhùn. Wọ́n ní Muhammadu Òkúnyàn lè rú gbogbo nǹkan tó ṣe àṣọ, ẹ lè dá wọn lóhùn.
No.
Ẹ ṣé àfa.
Kò Islam ò kó yẹn lẹ́rú. Tá a bá jagun, Yorùbá náà kẹ́rú o, gbogbo ìlú ló máa ń kó ẹrú.
Ẹ tún ti ń lọ lánìkẹ́ fi ilẹ̀ yọ, ẹ dúró ní Mẹ́kà yín.
Example ni pé kò síbi tó ti máa jagun tẹ̀ ní kẹ́rú, Yíbò kẹ́rú.
Ẹ fi ilẹ̀ Yorùbá lẹ̀, ẹ̀yin ọmọ akótilétà, ẹ dúró síta yín, ẹ fi ilẹ̀ Yorùbá lẹ̀. Á ní ẹ̀kàn sọ́npa Mẹ́kà, Muhammadu, Quran, Hadith. Ẹ fi ilẹ̀ Yorùbá lẹ̀ fáwa ọmọ ọkọ Yorùbá.
Ẹ sọ̀rọ̀ nípa àwọn olówó ẹrú yín.
Aláwa ìfẹ́ lè ṣí máìkì yín, ẹ lè dábẹ́ bá wọn sọ̀rọ̀.
Onídìgbò àṣàyò. Okay.
My eyes don red.
Alpha, I swear, well, I've been laughing with tears in my eyes. Alpha, gbogbo five characters they mentioned, ẹ jọ̀ọ́, ibo láti lè rí kà?
Gbogbo ẹni historian tó bá kọ́ pa Muhammad gbọ́dọ̀ kọ sínú tírà wọn. Gbogbo ẹni historian kò bá jẹ́.
Nǹkan tí mo bí yín kọ́ nìyẹn o. Nǹkan tí mo bí yín kọ́ nìyẹn o.
Tàbá ẹni sùúrù, ẹni sùúrù.
No, ẹ̀yin náà ẹni sọ, ẹ mọ̀ pé tí sọ̀rọ̀ mi interrupt yín. Nǹkan tẹ gbogbo Oh my gosh.
Tàbárí tẹ bá lọ sínú tẹ bá lọ sínú Tàbárí, ẹ máa rí ń bẹ̀. Tẹ bá lọ sínú tírà Ibn Hisham, the best biography of Muhammad sallallahu alayhi wa sallam, ẹ máa rí bẹ̀.
Wo
Sorry, bàbá yẹn ń stress mi, ẹ̀ ń raise the blood pressure mi.
Ẹ ṣe bí àṣẹ bẹ́ẹ̀ ń ṣiṣẹ́ fún Yorùbá Nation nínú.
Báwa ṣe mọ ń ṣe bíbá yìí ní àfa, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ń sìn, tàbárí tẹ ló wà yẹn máa fún wa nínú péjì wo la máa ti rí nínú àdìsí tàbárí?
No, báwo mo ṣe máa wà lórí mi báyìí?
Verse wo?
How would you tell me wípé kí n quote lórí mi báyìí nísìnyí?
You are a scholar. You are a scholar. You are a scholar. So what
No, how do you know I'm a scholar? Even though a scholar, no, whenever you ask, even kẹ́ bèrè lọ́wọ́ Google anything, ó máa kọ́kọ́ ṣe sùn. Do you want me to quote off hand with a mistake? Ó wà nù tíra báyìí, mo sọ fún yín, very simple.
Àkànbí, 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 ẹ jẹ́ kí aláwa ìfún dẹpọ̀ wọn mú.
You can even Google it.
Àkànbí, ẹ jẹ́ ká aláwa ìfẹ́ ẹ béèrè kọ́ fún yín lẹ́rìí. Jẹ́ ká aláwa ìfún dẹpọ̀ àǹfà yẹn mú.
Then you are home now.